Nánú fi nùní wálé kọ́lá, nánú fi ní níbi kálí àlá, kọ́dí bàdà tìǹú nù wálé kọ́lá, mísìlá bádìrì lìsílìmà.
Ṣùgbọ́n lóhun ọba àlejò ọlá ló sọ pé bá a bá ṣoore fẹ́ dà òbúrú bẹ́ẹ̀ dà bá fi dùnú hàn. Èyí ni láti kéde fún gbogbo àwa tá a kẹ́kọ̀ọ́ jáde nílé ẹ̀kọ́ Nun Wal Qalam ní ti lé toko, ẹbí, ará àti gbogbo ẹ̀yin àyànfẹ́ láti wá bá wa ṣe àjọyọ̀ ọdún 25 tá a dá ilé ẹ̀kọ́ Nun Wal Qalam kalẹ̀, tí bàbá wa ọlọ́lá wa Fadilatu Sheikh Muhammadul Misbah Ibrahim Azaituni bàbá níbẹ̀jù tí ń torí àwọn ọmọ mùsùlùmí ṣe pẹ̀lú ẹ̀kọ́ ẹ̀sìn tó jinlẹ̀, pẹ̀lú àgbọ́yé àti ẹ̀kọ́ ìwà tó tutù bíi tàdàbà, pẹ̀lú ẹ̀kọ́ èdè Lárúbáwá tó yè kooro. Ọjọ́ Jímọ̀ December 14th tí bàbá wa ọlọ́lá wa Fadilatu Sheikh Mashood Jibril Ramadan Al-Amiri Al-Kaituwi Salam Salam tí wọ́n kírun Jímọ̀ fún wa, tí wọ́n sì ṣe kútúbà bíi ti bàbá Lágége jọ́run. Bákan náà, bó bá tún wá dọjọ́ Sátidé December 15th, ọjọ́ ńlá, ọjọ́ tí àwọn àgbààgbọ́n Súfì àtàwọn ọ̀tọ̀nkùlú Sálàfí tí wọ́n fi jú rinjú, tí wọ́n jọ yànnàná tí wọ́n ń wá lọ́wọ́ ara wọn níta gbangba wálé à ní abẹ́ àmójútó bàbá wa ọlọ́lá wa Sheikh Tauban Adam Abdullah Al-Ilori pẹ̀lú pòfẹ́sọ̀ gbogbo àgbáyé Khidir Abdulbaqi Muhammad àti ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọ̀mọ̀wé ńláńlá àti àìmọye àwọn dàkátìrà àti àwọn bàràfìsà. Kúmọ́ bákan náà, bó bá wá dọjọ́ Sunday December 16th, ọjọ́ àṣekágbá, ọjọ́ tá a fi àwọn alárànṣe Nun Wal Qalam joyè, tá a sì fún àwọn èèyàn ní àwọ́ọ̀dù, tá a lù wọ́n lọ́gọ ẹnu. Èyí ò ní lábẹ́ àkóso bàbá wa ọlọ́lá wa aláàánú wa àwòkọ́ṣe rere wa àtàwòkọ́ṣe rere gbogbo àgbáyé Sheikh Abdul Wahab Zubair Al-Kamawi, láti aago 10 àárọ̀ lójoojúmọ́ nínú ọgbà Madinatu Nun, ayédájú bàbá àdìsá bá sọ̀pù Ìbẹ̀jú Lẹ́kì, Lagos. Ohun rere la máa bára wa ṣe o, àmín. Nun
Wal Qalam.
Nánú fi nùní wálé kọ́lá,